من يؤمن بالله
Ọlọ́run ní bẹ́ẹ̀ ní àwọn Lárúbáwá tó gbọ́ Ọlọ́run ọba gbọ́.
واليوم الآخر.
Ó tún wá gbàlè kíámọ̀ gbọ́ pé tó bá dé àlè kíámọ̀ òun ó ṣírò iṣẹ́ wọn.
ويتخذ ما ينفق قربات عند الله.
Gbogbo tí wọ́n bá wá ná sójú ọ̀nà Ọlọ́run, wọ́n bìlí pé kínní ẹ̀ ní ó sun àwọn ọmọ Ọlọ́run ọba. Ẹ̀dá sójú Ọlọ́run kọ́lọ́run dá sí ti yín náà.
وصلوات الرسول.
Kàdélẹ̀ ni.
ألا إنها قربة له. ألا إنها قربة له.
Ẹ ti rí kí ni mo kọ yìí, àwọn táwọn kéwú wá wà ní. Nínú kéwú, wọ́n máa pè ní wáwùlà átífì gbà mí. Conjunction àbí preposition. Tó bá yẹ fi join ìgbà míì, wáwù òṣìṣẹ́ átífù gbà mí. Ìgbà míì a máa ṣiṣẹ́ átífù. Ìgbà míì a máa túkàlà. Wasalawati Rasul ẹ fi yún lẹ̀, ìtẹ́ náà wọ́n fi lẹ̀. Wasalawati Rasul, àdúrà tánàbí bá ṣe, ala innaha qurbatu. Ìyẹn gẹ́gẹ́ lẹ́ẹ̀fi súnmọ́ lọ́hùn.
الله صلى الله عليه وسلم.
Níta náà bá wí tó ń bá wí fọlọ́hùn ló sọ pé mùsùlùmí náà àbúwálì sadaqatan tuta wasalli alayhi inna salawataka sakanun lahum.
صدقة تطهرهم. إن صلاتك سكن لهم.
Ní tó bá ti àdúrà tó bá ti ṣe, àdúrà tó ń bá ṣe, òun ni security.
إن صلاتك سكن لهم. الله أكبر.
Àdúrà tó bá ṣe ni security.
نعم.
Mo fẹ́ kàdí sí yìí fún wa lónìí. Mo ti kà á fún wa rí, but mo mú láàárín ni wọ́n á fẹ́ kọ́ full.
نعم.
Website kan wà, molid.ca, Canada ni àwọn tó ní kíní ẹ̀ wà. Bá a ṣe ń ṣe tania yìí, wọ́n máa ń ṣe tania online. Wọ́n ṣe tania làwọn máa ń ṣe, wọ́n máa ń ṣe kọ́sáhìd. Nígbà tó mọ̀ mú kọ̀sídà wọn mọ̀ ká mọ̀tọ́ wọn lè má ka búrúdà. So àwọn antagonist
مولد. نعم.
Molid, àwọn kan wá wá bẹ̀ lóru àná. Àwọn kan wá bẹ̀ lóru àná.
نعم.
Wọ́n wá ní àwọn oní súfì, àwọn oníwìrìdì pé a ti fẹ́ràn ànábì jù, pé a máa ń pọ́n lé ju bó ti tó lọ.
نعم.
Wọ́n là máa ń pọ́n ànábì lé ju bó lọ́n ṣe dá lọ.
نقول
Wọ́n wá ní ànábì náà wà prone to make mistakes. Wọ́n ló lè ṣe mistake pé ànábì náà pé kì í ṣe pé ó mọ́ tó bá ti rò kó mọ́ wà láìpẹ́ sọ́nà nù.
الله أكبر.
Láti báyẹn sọ, àwọn tó ń ní molid.ca, àwọn èèyàn kan tó ń rí pé àwọn òtí ẹ̀rẹ́ nìkan ti ń bá wọn. Don't argue, we celebrate, àwọn celebrate ti wọn lọ, èmi kàn dá sí i. Mo ní bó lẹ ti mọ̀ pé ànábì mi kò mọ́ tó bá ti rò kó mọ́ yẹn. He is not as clean as you claim. Ntọ́kọ̀nù. Ṣé ti mọ̀ kí ẹ tó àwọn tó sọ lọ́rọ̀ wọn ṣe mùsùlùmí? Mùsùlùmí kò lè sọ bẹ́ẹ̀. Mo ní bring your
Proof.
proof.
نعم.
Wọ́n wá ní ṣebí ìdọ̀tí wà nù ọkàn ẹ̀ kó lè rí pé wọ́n á fọ ọmọ nì. Ìyẹn alámúnáṣírà alákàsàdúrákà wọ́n á kú tàbí sí fún wọn.
نعم.
Rawahu Uriwatu Ibnu Zubair and Abi Zar al-Ghifari. Àdìsí sọ yìí sahahahu Albani. Sahahahu Albani. Afa Albani sahahahu Albani. Radiyallahu anhu. Àwọn tí wọ́n gbà wọn radiyallahu ta'ala anhu.
رضي الله عنه.
Kọ́lá Abu Zar al-Ghifari ṣe mọ̀ pé ọ̀rẹ́ ànábì púpọ̀ ni.
رضي الله تعالى
Ó kó sí mú gan. Ó wá ní sa'atu Rasulullah sallallahu alaihi wasallam an awwali nubuwwatihi. Wá ní wá ọ̀gá, níjọ́ ò lè dà nábì gan? Báwo la nábì gan ti rí? Báwo lè ti rí? Báwo ìjẹ́ ànábì ẹ̀sọ́ bó ti rí gan? Ànábì ní yá Aba Zarri, ó pe wá Abu Zarr al-Ghifari.
الله عليه وسلم. رضي الله رضي الله تعالى عنه.
Atani malakan. Ànábì ní màláíkà méjì, ó ní mo rí màláíkà méjì tó wá bá mi. Bí batihahi Makkata, ní desert place, ibi tí koríko etí wù ní Maka. Fọwọ́ka àdúhùnmá alẹ́ àrùn, ọ̀kan dún lélẹ̀ nu wọn. Wal akhar bayna as-samai wal ard, ọ̀kan òun á gé láàárín sánmà àtilẹ̀. Faqala ahaduhuma li sahibi. Èyí tó wá wà lókè ní wàá sọ fún èyí tó wà sálẹ̀ pé àhúwà húwà sóhun ní àhúwà húwà ya Rasulullah.
الله أكبر. هو صلى الله عليه وسلم.
Sẹ́ni tọ́lọ́hún sọ náà ní àhúwà húwà. Èyí tó wá wà sánmà ní Huwa huwa.
صلى الله عليه وسلم.
Ẹ máa gbọ́rọ̀ ahuwa huwa kọ́lá huwa huwa kọ́lá.
هو عليه وسلم.
Èyí tó wá wà sọ́wọ́n wa ni pé zinihu birajuli nínú ummati, zinihu birajuli nínú ummati.
برجل من أمته.
Ẹ wọ́n pẹ̀lú ọkùnrin kan náà àwọn àlùmọ̀ rẹ̀. Wọ́n wá gbé géèjì tó máa fi ń wọn kan. Wọ́n gbé kan náà àlùmọ̀ anábì síbi géèjì kan. Wọ́n gbé anábì náà síbi kan. Anábì ni pé fọwọ́sátù birajuli farajàtù. Anábì ni mo wé ju ẹni tí wọ́n gbé sí mi lẹ́gbẹ̀ẹ́ yẹn lọ.
نعم.
Fún mi kọ́ọ̀lá zunihu bi ashirati. Ẹ fi ẹ pín yẹn mẹ́wàá síbi géèjì kan, ẹ gbóhùn síbẹ̀. Anábì ni pé farajàtù. Anábì ni mo wọ̀n jù wọ́n lọ, ẹ má gbọ́. Wọ́n ní pé zinihu bi miha, ẹ kó 100 sí. Anábì ni pé farajàtù. Mo ń sọ̀tẹ̀ kó lè yé. Àwọn ní zinihu bi alfi, ẹ kó 1000 síbẹ̀. Anábì ni farajàtù. Ẹ máa gbọ́. Fàjáàlù yanṣuruna alayya fi káfàtì mizan. Wọ́n kọ́ àwọn yẹn sí, wọ́n kọ́ àwọn yẹn sí. Anábì ni musa gbọ́n náà ni mo lẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀ ni. Èmi wé ju gbogbo ẹ lọ.
الله عليه وسلم.
Kọ́lá àdúmọ̀lẹ̀ àkhir. Ètò àwọn àsámà ni pé láwọ̀ zantahu ìwọ́n tó wà lẹ̀ kó wọ́n bí ummatihi ajma'in pẹ̀lú gbogbo àlùmọ̀ rẹ̀ lárajà àtúhà.
الله أكبر. صلى الله عليه
Ó ní wéèjì gbogbo àlùmọ̀ rẹ̀ lọ.
وسلم.
Tẹ̀lé wéètì ń gangan níbo mi ti lọ sọ́dọ̀ àwọn tó ní question yẹn tí débi tí mo fi fẹ́ dá wọn lóhùn.
نعم.
Wéètì yẹn gangan kan tó fi ní kọ́mọ̀ wọn ni pé ǹjẹ́ ànábì ti àwọn mọ̀lẹ́kà yẹn Ọlọ́run sọ fún wọn pé tí bá ti rí gbogbo àlùmọ̀ rẹ̀ yóò kó wọn wà jẹ́nà o. Wọ́n fi wọ́n wọ̀n. Ìṣòwò ó lè gbé e. Ẹ mọ̀ kí gàmí ara yìí ò gbé. Ipò ẹ̀ sọ́lẹ̀ stand there. Ẹlòmíì wéètì ò gbé. Tó bá gbé àbá tó bá gbé sẹ́mi bàbá àbá mi tó bá dáwọ́lé yóò jẹ̀gbá.
حياك الله.
Wéètì ò gbé nu.
حياك الله.
Ṣé wéètì rẹ̀ gbé gbogbo kìíní yẹn mọ́ gbọ́?
أنعمه الله عليكم.
Fún ma kọ́ la àdúgbò lè sọ àhìlè. Èyí tó wà sáwọn ní wọ́n sọ fún èyí tó wà sálẹ̀ pé ṣúkàbàtìní ṣúkàbàtìní la ikùn rẹ̀. Ṣúkàbàtìní alẹ́bìnrin wọn lakùn mi. Fún ma kọ́ la ṣúkàkọ́lùbà ẹ la ọkàn rẹ̀ ṣúkàkọ́lùbì wọn lọ ọkàn mi.
الله عليه وسلم.
Fáhà àrájà mínú màgìfàdù ṣèitán.
الله أكبر.
Wọ́n wá gbá nínú ọkàn mi màgìfàdù ṣèitán ibùdókòó kan tí ìtàn ìjókòó sí látara pé ó ti kí ni wọn ò sí bẹ̀tẹ́lẹ̀.
طيب.
Abubakar farabalẹ̀ gbọ́ o, kò sí bẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbé gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ wa tí wọ́n fi bó ṣe ń wọlé ẹ̀kọ́ kan yẹn, ẹrù ẹ̀ṣẹ̀ wa wọ́n ti gbé yìí tí wọ́n fi sọ pẹ́ṣẹ̀ gẹ́gẹ́ nu.
حياك الله. الله أكبر. صلى الله عليه وسلم.
Kì í ṣe pé òun ló ní problem, ẹ̀ṣẹ̀ tí wá ní tó ti gbèrú. Àdìsí ìṣirahul qalb yìí tó precede ẹ̀ òun ni pé kàdìzànúhù bìjẹ́mílì ummati. Wọ́n kó gbogbo ẹ̀ṣẹ̀ wa sí lọ́rùn ni síbẹ̀síbẹ̀ ó wé jù lọ. Wọ́n fi ṣe operation ẹgbẹ́ wa yọ kó báyìí.
حياك الله. أنعمه الله عليكم.
Am I communicating?
حياك الله. الله أكبر.
Ọ̀sùn ẹ̀yà mi kúnlẹ̀.
صلى الله عليه وسلم. الله أكبر.
Àwa ni ẹ máa nǹkan tó wá dùn nù kínní gẹ́gẹ́ ni pé Allahu Akbar.
الله أكبر. صلى الله عليه
صلى الله عليك يا محمد.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليك يا محمد.
ومن الأعراب من يؤمن بالله واليوم الآخر ويتخذ ما ينفق قربات عند الله وصلوات الرسول ألا إنها قربة لهم سيدخلهم الله في رحمته إن الله غفور رحيم.
Ayé tó kẹrà.
ومن الأعراب من يؤمن بالله.
Madihun lin nabi. Ọlọ́run fi yin ànábì látòkè délẹ̀, láti òkè délẹ̀.
عليه وسلم. نعم.
Kí yẹn kan rí àbá tí ó wù tú fún yẹn tí ó fi gbọ́ yé gbogbo àyà Kùránì látòkè délẹ̀ ọ̀dà ànábì lọ́lọ́run fi ròyìn.
صلى الله عليه وسلم.
Ibi yìí ni, ibi yìí ni, òun ni, òun ni, òun ni, òun lọ́lọ́run gbèrò nú ẹ̀dá.
الله
Tẹ̀tìrì àdíìsì wọ́n wò ẹkú 10, ẹkú 100, ẹkú 1,000, ẹkú ogun wọn sí, ó wọ́n jù wọ́n lọ, òun lọ́lọ́run fi ń yé wa.
أكبر.
Tẹ̀tìrì tí ìbá fi lè lùzà nábì láyé ó ṣàgbákò láti kìí àmọ́.
الله عليه وسلم.
Ó sì kàdí sẹ́yìn kan fún ajọ́ ta bẹ̀rẹ̀ kínní.
Ẹni tó ní kó mọ lọ àlùjánnà fàyọ̀tìhùnà tọ̀ríkà ó kà ṣe ọkàn mọ̀nàmọ́ni lẹ́ànàwó sùnmíyà ismu wàlẹ̀ musali alẹ́ torí pé gbórúkọ ànábì láyé ó lóhùn sàṣàlá.
صلى الله عليه وسلم. الله عليه وسلم.
Gbogbo iṣẹ́ rẹ̀ ti wé, ó ti wọ́ọ̀tì kó wà jẹ́ náà, ó wá ń lọ, ó bá dàrú tàkó náà mọ̀ dàrú mọ́.
الله
Olùdà epo ní wá ń yípo, ní wá ń yípo lójú kan náà títí. Ẹ dákun, níbi tí ìlú wa ní pé sẹ́ni gbogbo àyà Kùránì láti gbèdélẹ̀, ànábì ló wá ń yìn.
الله عليه وسلم.
Kódà èyí tí ó fẹ́ dàbí ẹni pé tó bá ti tẹ́yìn yẹn bá pọ̀ jù, ànábì wa fẹ́ dákẹ́, tí wàá fẹ́ dákẹ́ kò ní Ọlọ́run kí wọ́n sọ báyìí, èso àní sọ pé ìyìnra mi. Ó pọ̀ nù Kùránì rẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ nù Kùránì.
صلى الله عليه وسلم. نعم.
Ẹ ẹ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ ti ń pera yín. Ànábì ní tijú Ọlọ́run lèmi ò tijú o, tẹ bá ṣe kíní kankan ọ̀rẹ́ mi ẹ̀ ṣàgbákò. Fàyà bàtúnà àmàlà wọn la yẹ ṣòro, gbogbo iṣẹ́ rẹ yóò bàjẹ́, ẹ̀ sì ní mọ̀. Ẹ mọ̀ kírun ìpàdé tí ọ̀rẹ́ mi tẹ́ ti fi tí ò tọ́ sí kàn. Ẹ mọ̀ àwọn kíní yẹn pọ̀, gbogbo àyà Kùránì dé bí tí ń lọ nìyẹn. Gbogbo àyà Kùránì ànábì lọ́lọ́run fi yìn. Ẹni tó bá ní contrary opinion tí ń gbọ́ mi kó wá lọ́la, kó wá máyà kan wá, ẹni àyà tó bá wù kó mú wa. Ó dàbí tọ́lọ́ bá ń dákọ̀ ṣètàn yìí jẹ́ kó mọ̀ fún ànábì lọ́lọ́run fi yìn.
Sallallahu alaihi wa kò sínú wa.
Ẹ akọ àwọn àfa àwọn akọ wa gbogbo ẹ̀, wọ́n kọ́ wa ní gbogbo ẹ̀.
Ayadakumullah.
Ànábì ni Ọlọ́run fi yìn alẹ́wọ̀sálẹ̀ Ọlọ́run, ànábì lọ́lọ́run fi gbogbo ẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Tẹ́tìrì tó bá ti wá di pé báyìí ti rí lónìí, tẹ́ wá ti ń rí àwọn ẹnìkan tí wọ́n máa sọ pé ànábì yẹn ti fẹ́ràn ẹ jù, ànábì yẹn ti pọ́n lé jù, wàláhì it's not a new thing. Wọ́n ti wà lójú ànábì náà bẹ̀,
Bẹ́ẹ̀ni.
wọ́n ti wà lójú ànábì náà bẹ̀. Òun mo sọ fún wa ní fati aláàárọ̀ yìí, òun mo sọ fún wa fati aláàárọ̀ yìí, wọ́n ní no, it's a human being like you and me. Ah, ẹ tó bá ti sọ yìí, wọ́n ti kó ní dáírà tó lè sàmìyà.
Sọfúnláìláàjì. Ayadakumullah.
Wàláhì àkídà rẹ̀ ti dàrú. Torí Basharu abara òun ni àwọn disciple Isa, àwọn disciple Isa tí Isa rán lọ Antioch.
Méjì. Àwọn méjì.
Antioch ló rán wọn lọ, àwọn méjì ló rán lọ.
Náà.
Àwọn ará Antioch wá sọ pé máa tún illa basharun misluna wa ma anzala rahmanu min shay in antum illa taksibun.
Misluna. Wa sallallahu alaihi.
Àwọn náà rí àwọn sàábé Isa, wọ́n rí wọn léèyàn àtàrẹ wọ́n sì sórí ibú.
Ayadakumullah.
Wọ́n máa kó ti pé ànábì sọ pé innama ana basharun mislukum, kul innama ana basharun mislukum, innama ana basharun mislukum, kul sọ fún wọn pé èmi ànábì basharun mislukum, èèyàn bíi tiyín ni.
Yuya anabajuru mislukum yuha
Hunaka farqun bayna mislu wa misal,
yuha ilayya. Ayadakumullah.
hunaka farqun bayna mislu wa misal.
Wa misal.
Tẹ́ tó bá ní mísìlù, tẹ́ bá gbé mírọ̀ báyìí, tẹ́ bá gbé kámẹ́rà fóònù tẹ̀ ti da ọlọ́ ayé ti yàtọ̀. Tẹ́ bá yá yẹn báyìí, tẹ́ bá ti yá, tí ẹ wá rí fọ́tò ẹni yẹn ń bẹ̀, mísìlù rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Am I communicating?
Ayadakumullah indeed.
Tí ẹ bá rí ẹni yẹn tó wá bímọ, tọmọ yẹn wá ń rú wa bàbá rẹ̀, mísàlù bàbá rẹ̀ nù.
Ayadakumullah.
Mísìlù is just a copy, picture, image, kò mean reality.
Image. Ayadakumullah.
Hunaka farqun bayna mísìlù wa misal.
Wa misla.
Lọ́lọ́run fi sọnù Quran pé laysa kamithlihi shay'un, ẹ̀ lè rí fọ́tò Ọlọ́run ọ̀yà lẹ́yìn kàtí sọnù laysa kamithlihi shay'un, image rẹ̀ lè rí ẹ̀ Ọlọ́run wá rí báyìí, but walillahi al-masalul a'la.
Shaykhun. Shaykhun.
الله أكبر.
Allahu akbar.
Gbogbo nǹkan tó bá tóbi lẹ́ẹ̀mọ́ fi Ọlọ́run wé, àwọn nǹkan yẹn náà jọ Ọlọ́run nù.
Allahu akbar.
الله أكبر.
Am I communicating?
ولله المثل
Indeed.
Kán wá kéwu ni o, that's just kò láì kò ní ọ̀rọ̀
الأعلى.
Bẹ́ẹ̀ni bàbá.
mi, kéwu ni, it's just plain knowledge, plain knowledge ni. Lónìí insha Allah ta'ala, ẹ mọ̀ kí nínú kàsídà dakọ ya Muhammadu intasi, ya Muhammadu
Intasi.
ya Muhammadu, ẹbí bẹ́ẹ̀ náà antanúrò lè mọ̀.
Intasi. Mutalizami.
Wàláì kò sínú àníyàn pé òun mo fẹ́.